Allahumma salli ala Muhammad wa ala alihi wa sahbihi wa sallim. Ọ̀rọ̀ kékeré tá a fẹ́ sọ yìí, a fẹ́ ṣàdáyanrí àlàyé lórí irọ́ tí àwọn sọ̀pọ́tà Yorùbá Nation, àwọn ẹlẹ́bọ, àwọn aláìmọ̀kan ń pa mọ́ mi àti mọ́ Olúwo, àbí lórí ọ̀rọ̀ tá a sọ nípa jihad. Wọ́n lọ ibi àwọn fídíò wa kọ̀ọ̀kan, wọ́n lọ gé nítorí àti fi parọ́. Bẹ́yìn bá tó bẹ́ẹ̀ ṣe play gbogbo ẹ̀ fáwọn èèyàn tó fẹ́ gbọ́. Ṣùgbọ́n àti ẹni tó gbọ́ fídíò, odidi fídíò, àti ẹni tó gbọ́ ìtí ẹ̀ gé, ẹ tẹ́tí gbọ́ dáadáa kẹ́ ẹ gbọ́ àlàyé tá à ń sọ. Islam òdodo ni, kò sí àlè bẹ́ǹdì lé lórí ní tá a bá sọ àní sọ pé à sọ. Òdodo ni, ẹni tí ò yé ni kó béèrè ká lè ṣàlàyé fún un. Ǹjẹ́ lóòótọ́ la sọ yìí pé ó dáa kí mùsùlùmí náà ò ní ọmọ ogun? Bẹ́ẹ̀ ni, mùsùlùmí tiẹ̀ máa ń lọ́mọ ogun ni látàyè báyé. Bẹ́ẹ̀ ni, a sọ bẹ́ẹ̀. Ìyẹn náà wọ́n ń pè ní jihad. Mùsùlùmí gbọ́dọ̀ ní self defence. Defence wà fún nǹkan mẹ́ta: self defence, human defence and Islamic defence. Islamic defence ni pé tí wọ́n bá wá gbógun bá wa. Human defence ni pé wọn ò wá gbógun bá wa, ṣùgbọ́n àwọn property wa tó need security. Self defence ni pé wọ́n fẹ́ ṣe ọ́ léṣe, wọ́n fẹ́ pa ọ́, kò defend ara ẹ̀. Ẹ̀kọ́ tó wà kọ́ nípa báwo la ṣe lè defend ara ẹni, ẹ̀kọ́ yẹn àláàlì ni. Tó bá ti jẹ́ pé irú ntọ́ nǹkan náà àláàlì ni. Lápèjúwe ní sọ ọkọ́ ẹ̀sẹ́, ọkọ́ kọ̀ǹfù, níbi tí wọ́n bá ti fún yàn láàyè kéèyàn lò bọn lọ́nà tó bófin mu, èèyàn lè kọ́ ìbọn yẹn náà ká pé òfin fààyè gbà á. Ṣùgbọ́n àwọn àlàyé kan wá ń bẹ tó yẹ kó yé wa. Àwa ò kì í pèpè sí ẹ lọ gbógun bá ẹlẹ́bọ pé dandan kó kúrò ní ìlú àbí kó gba Islam ní dandan. Kò sí lẹ́kítọ̀ wa. Kódà ibi wọn ti lọ gé àwọn ọ̀rọ̀ yìí náà, àsọ síbẹ̀. Àbí kó lọ gbógun bá àwọn ní Christian, àbí Islam sọ fún wa pé ká sígun lọ bá àwọn oní jihad. Ní tí Islam ń sọ òdì ni, ó ní á pè wọ́n sí ẹ̀sìn wa táwa rò pé òdodo ni, wọ́n ní ká pè wọ́n sí. Tí wọ́n bá wá gbà, wàbílẹ̀ tọ̀fẹ́. Tí wọ́n bá wá gbà, lakum dinukum, kí wọ́n máa ṣẹ̀sìn wọn, waliyadi, káà náà máa ṣe tíya. La ikraha fi din, Suratul Baqara. Ọlọ́run ní èèwọ̀ ni a gbọ́dọ̀ force ẹnìkan sí ẹ̀sìn. Kò síbi tá a ti ń sọ̀rọ̀ jihad táyì ti sọ̀rọ̀ ọ̀rọ̀, àmọ́ ẹ̀gẹ́ kú o. Èèwọ̀ ni kápá bá lọ́mọ ogun lápèjì ká ntọ́mọ ogun wa wà fún, ó ní ẹni ọba fẹ́ sígun wa bá wa, ẹni ọba wa sígun wa bá wa, káwa náà defend ara wa, ntọ́ wà fún nìyẹn. Tó bá yẹ pé tí wàá ń bẹ lórí ẹ̀mí ẹ̀ ní wípé à ẹ gbọ́dọ̀ ní táàfin wá sígun báyìí, ọ̀hún tara rẹ̀ jẹ ni o. Àní gbà kí ẹnìkan kó sọ kó ní ká kọ̀yìn sí tí Alukur'an wí, ntọ́lọ́wọ́n ọba àlekẹ́ ọ̀rọ̀ wá wí, tí ànábì wí. Ǹjẹ́ ní a sọ wípé kí wọ́n máa train àwọn ọmọ, kí wọ́n train àwọn ọmọ lọ́nà tó bá òfin mu? Ọ̀nà wo ló bófin mu? Wọn náà ni pé ànábì ní ẹ kọ́ àwọn ọmọ yín ní odò wíwẹ̀, ẹ sì kọ́ wọn ní bí wọ́n ṣe máa ń shoot. Ìyẹn ni pé níjọ́hun bí wọ́n ṣe máa ń tàfà. Lónìí lónìí, ẹ wá béèrè question yìí pé kí ló dé tá a fi wá lọ́mọ ogun ní ìsìn, ní ọmọ ogun gangan, tí èyí ṣe àwọn security táwa ń lò, tí wọn ò ní access sí ìbọn, wọn ò ní access sí ẹ̀wọ̀n. Gbà kó fi hàn fàyè gbà wá o. Security wa ó lójú tí ó lè ṣe èyí tófin bá fún aláyè ni. Kí ló dé tá a fi gbà, tá a fi jọ pé gbogbo àwa náà gbọ́dọ̀ níbọn, a gbọ́dọ̀ rárá? Nítorí wípé kí ló dé tí a fi kó àwọn ọmọ wa lásìkò yìí láwọn mùsùlùmí, especially àwa tá a gbọ́ yé, ká kọ́ wọn ní bí wọ́n ṣe máa ń yìnbọn? Àkọ́ àwọn ọmọ bọ́n ṣe máa ń, kódà àráyé àti kọ́ wọn ní bí wọ́n ṣe wẹ̀dò, ṣùgbọ́n a gbọ́dọ̀ mọ́ sọ ntánà bí sọ. Ìdí tá a fi rí i pé kò séwu bá a bá kọ́ wọn iná rí, tá a sì fi kọ́ wọn iná rí. Tá a bá ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ànábì, nípa báyé ń ṣe rí ń gbà wọn láyé tí ò sí ọlọ́pàá irú tọ́wọ́ yìí, Àyè tọ́jọ́ wípé táwọn kan bá ti kóra wọn jọ, wọ́n ṣe irú ẹ̀ náà lẹ̀ Yorùbá yìí nígbà àwọn ẹlẹ́bọ, wọ́n á máa sígun lọ lù tí wọ́n pàlú kan rẹ́, tí wọ́n kó wọn lẹ́rú. Ẹni tí ó bá wá múra kó lè jà, wọ́n á kàn gbàlú ẹ̀, wọ́n á gba ya rẹ̀, wọ́n á gba nǹkan rẹ̀ tó bá kó jọ, dúkìá rẹ̀. Bẹ́ẹ̀ náà ni láyé irú àwọn aṣíwájú ẹ̀dá ànábì Muhammad sallam, kò tí ì sí irú òfin tí ò fààyè gba kí orílẹ̀-èdè kan yan orílẹ̀-èdè kan jẹ, ìlú kan yan ìlú kan jẹ, àwọn èèyàn kan yan àwọn èèyàn jẹ. Kò tí ì sí irú òfin báyìí bẹ́ẹ̀ gbà náà. Ta ni ó ṣe? Wọn kálukú bá wá ti lágbára, yóò lágbára síbi tó wà ní. So tí ànábì bá ń sọ wípé ẹ múra ọmọ ogun, ẹ kọ́ àwọn ọmọ ẹ kọ́ bá ọlẹ́tọ̀ àti sọ bẹ́ẹ̀. Àwa náà lẹ́tọ̀ àti wá wí ní ìsìn. Bá a ṣe wá lò ní ọ yàtọ̀ bá a ṣe lò láyé àtijọ́, kì í ṣe bẹ́ẹ̀ làwọn ò ṣe lò láyé ìsìn. Àwọn sọ báwo ni ìlú tàwa ṣe rí Nàìjíríà lónìí. Ìdí tẹ́ ẹ̀ lè rí àwa Catherine ọmọ lórí ìbọn, ìdí ẹ̀ ò ní wípé Nàìjíríà lónìí kò fààyè gba àti Christian àti Muslim àtẹlẹ́bọ kẹ́nìkan lò bán. Nígbà tí ò ti fààyè gbà wọn, ntọ́ bá kù ní self defence tí ó bá fààyè gbà, àwa náà gbọ́dọ̀ ń bò sí pé òfin orílẹ̀-èdè Nàìjíríà ó pè wá, kò fààyè gba ẹnìkan kọ́ yẹn ẹnìkan jẹ, kò gbé Christian lórí Muslim, àfi Muslim tí ó bá serious. Ìyẹn ló jẹ́ kó ń kálukú wa ká wò pé ah, òfin èyí ó dẹ̀ wá lọ́rùn. Inú ń bí yín ni o lẹ fi ń parọ́ o. Ẹ̀rù tí ń bá yín pé ẹ lè dá wa mú. Kí ló dé? Ẹ mọ̀ yìí pé ọ̀rọ̀ Nàìjíríà yé wa. Àjọ súnmọ́ ọlọ́pàá ni, àjọ níní. Àwọn èsì àáfàá àti ọmọ sọ pé ẹ má kàwé, ẹ má sì sí ọlọ́pàá. Àwa náà, àwọn ọmọ tí a náà, ẹ bá ní interest àti lọ sí ọlọ́pàá, lọ sí ọlọ́pàá. Ẹ bá ní interest àti ṣòṣèlú, lọ ṣòṣèlú. Olóṣèlú kan ò lè sọ pé òun ọ̀dá wa mọ̀. So tó bá lówó lo ìjọba àbó lu ọlọ́pàá, ọlọ́pàá àwa náà láwọn èèyàn tí a náà ń bẹ, ọlọ́pàá ò ní tẹ̀lé nǹkan kan ju òfin tó fẹ́ fọwọ́ ẹ lọ. Torí òfin jẹ́ ń pè lófin Nàìjíríà ò ní yàtọ̀ sí gba amúnilẹ́rú wà ká tó gbòmìnira. Òfin Nàìjíríà ò ní Muslim, Christian àti oníṣẹ̀ṣe wọ́n jọ jókòó sí ni, ó ń kálukú sí níbàámu tó fẹ́fọ́ rẹ̀. Ìyẹn lọ́wọ́ pé nínú òfin Nàìjíríà ẹ bá common law, àwọn Christian ló ní ìwọ̀n, àwọn àti amúnisìn ló gbé yẹ wá, àwọn ni wọ́n ní common law. Àwa náà mùsùlùmí náà àfòfin tí a náà ṣe, wọn náà ní sẹ̀ríà law. Àwọn oníṣẹ̀ṣe náà fi tiẹ̀ náà ṣe, wọn náà ní customary law. Òfin mẹ́tẹ̀ẹ̀ta tí ń jẹ́ Nàìjíríà nù. Ìgbà tí wọ́n sì fẹ́ tó Nàìjíríà, wọn ò fi àyè gba bófin Nàìjíríà ṣe rí, ó sì rọrùn, kò fààyè gba kẹ́nìkan wá sọ pé wọ́n jẹ gàba. Tí ó bá jẹ́ bẹ́ẹ̀, àwa náà bá lọ máa lọ́mọ ogun. Àwọn ọlọ́mọ ogun bá lọ́mọ ogun, àní sọ pé àní àlọ́mọ ogun. Àmọ́ torí pé téèyàn bá lọ́mọ ogun, wọ́n gbọ́dọ̀ ní nǹkan tí èèyàn fi jagun. Àní bọ́ọ̀mù, àní bọn, àní gbogbo yẹn. Nígbà tó Ọlọ́run ti sọ pé kí ọlọ́pàá ò ní, tọ́lọ́pàá sì ń ṣe déédéé, ọ̀nà tí wọ́n gbàgbé ọlọ́pàá Nàìjíríà kalẹ̀ kò ní fààyè gbà kéèyàn kan ó lo òfin ayé àtijọ́. Irú bẹ́ẹ̀ yẹn ẹlẹ́bọ láyé àtijọ́ bẹ́ẹ̀ ṣe máa lọ ṣígun bá ìlú kan, tẹ́ ẹ́ ṣígun lọ bàlú, tẹ́ ẹ́ gbàlú yẹn, ẹ̀yìn ò ṣeé ṣe ní ìsìn náà. Wá ti pọ̀ ọlọ́pàá, bá gbára ọlọ́pàá àgbà sì ṣe, wọ́n ó pè sọ́jà sí ọ. Èyí ò fi alọ́kàn balẹ̀ pé àwọn ò ní ìdí sọ́jà, torí òfin tí ń bẹ ńlẹ̀, òfin yẹn ó fífọ̀ gbogbo wa. Ṣe pé ànábì wa ó sọ àdéhùn kan pé la tatamannaw liqa'al adu, láyéláyé ẹ má máa lẹ́mìí wípé ẹ lọ gbógun bá ọ̀tá yín, ẹ lọ sígun bọ́tá yín. Fasalullah àlàáfíà ní tí kẹ́ ẹ máa fẹ́ iná ní àlàáfíà, ẹ sì máa tọrọ lọ́dọ̀ Ọlọ́run pé àlàáfíà ní kọ́lọ́n jẹ́ ọmọ wa. Wàhídà làkìtùmù, kápá wọn bá wá bá yín jà, àná akọlù yín, fasubutu, ẹ má sá, ẹ dúró. Fa innal jannata tata zilali suyuf, tí wọ́n bá pa yín, abẹ́ bògì dà ká gbédọ̀ òkè ká sáyàn, ibẹ̀ làlùjánnà wa. Nítorí sí pé ọmọ ọkọ lànàbí wa, nítorí sí pé ànábì ò jẹ̀bi jihad, tó pé lọ́jọ́ nǹkan sẹ́ni tó fẹ́ defend ẹ̀ ju kóun náà defend ara ẹ̀ lọ. Tó tí ọba báwọn èèyàn rẹ̀ sọ̀rọ̀ pé ẹ máa jagun, ẹ máa mú ẹ kọ́ báwọn èèyàn sọ̀rọ̀ pé ẹ múra alẹ̀ dè wọ́n, ẹ̀yin náà tó bá ti bá yín jẹ́, ẹ bá wọn jà. Kàkọ́tìlú nǹkan fátàkà máa kọ́ tìlú náà kó nǹkan fàtà. Ọlọ́ni bá ṣe ń bá yín jà, yín náà ẹ bá wọn jà. Ta ni ọba, ta lọ́lọ́pàá tí ó wà, òfin wo ni yóò protect ẹ̀? Tó ànábì ò jẹ̀bi. Àmọ́ àwa lásìkò yìí, àwọn ò ní ìdí ẹ̀, torí kò sẹ́ni tó lè ṣe irú tí kèfèrí ṣe fánàbí lójú ayé rẹ̀, kò sẹ́ni tó lè ṣe irú ẹ̀ fún wa lábẹ́ òfin Nàìjíríà.
Ká pé kò bá sí ọlọ́pàá, kò sí sọ́jà, kò sí irú òfin tọ́lọ́run fi tó Nàìjíríà yìí. Wàláì tàláì, bí ànábì ṣe ṣe tiẹ̀ gẹ́lẹ́ láti ṣe, kìí ṣe bí ànábì ṣe ṣe gẹ́lẹ́ la ṣe ń ṣe Islam náà ní ìsìn yìí o. Ẹ̀sìn lòun máa gùn, mọ́tò làwọn ń gùn yìí o. Kí ló dé? Nítorí pé ẹ̀sìn ta wá, ó fẹ́ ká kíyèsí bí situation ìlú wa àbí ìgbà wa bá ṣe rí. Tó nípa bẹ́ẹ̀ yín tẹ́ wá ń tanra yín jẹ, tẹ́ ní àwa ọlọ́mọ ogun ń bọ̀ wà. Tá a bá ní gbogbo ayé ni ó ti rí, ọlọ́pàá ò rí, àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ ìjọba ò rí, ìjọba fúnra rẹ̀ gan ó sì gíní yóò rí. A ní àṣẹ nìyẹn ní. Àmọ́ èyí tí ìjọba ọba tako, òfin ọ̀tako, á ṣe ẹnu wọn bá láti kún ìjọba lọ́wọ́, ó sì ń gbé wá, ó gbé wò. For your information, ìlú tí a táwa ìwà lónìí yìí tá a ti dá tàwọn lẹ̀, ìlú yìí ló wà peaceful jù ní Nàìjíríà lónìí. Kí n sọ nípa south yàtọ̀ sí north, south bí òun ló wà peaceful jù. Ibẹ̀ làwọn sì wà, ibẹ̀ lẹ́yìn tí a ń parọ́ ẹbùsẹ̀ ẹni. Alukurani sọ pé a gbọ́dọ̀ fẹ́ràn Christian, pé Christian ò fẹ́ràn wa. Bẹ́ẹ̀ ni ó ní bó ṣe sọ, bẹ́ẹ̀ ni Alukurani sọ bẹ́ẹ̀ pé Christian ò fẹ́ràn wa. Bẹ́ẹ̀ ni ò fẹ́ràn wa, àwa náà ò sì fẹ́ràn wọn. Kí ló dé? Nítorí pé wọn ò fẹ́ràn wa ni ò fi jẹ́ Muslim. Ìtumọ̀ tí Kùránì wí nu o. Nítorí wípé àwa náà fẹ́ràn wọn làwa náà ò fi jẹ́ Christian. Bẹ́ẹ̀ kó rò bí bọ́yá inú ẹ̀ ọmọ tí Kùránì sọ ni walan tarda ankal yahudu wala nasara. Láyéláyé téèyàn bá jẹ́ Júù gidi tó àbọ̀ jẹ́ Christian gidi, láyéláyé kò ní láìkẹ́ hatta tattabi'a millatahum, àfi ìgbà tó bá tó tẹ̀lé lànà wọn. Bẹ́ẹ̀ ni àwa náà láìkí Christian, a láìkí Júù, àfi tó bá jẹ́ Muslim. Ṣùgbọ́n Al-Qur'an náà ló wá sọ wípé wọn ò láìkí yín, ẹ̀yin náà láìkí wọn. Àmọ́ o, la yanhakumullahu anil ladina lam yuqatilukum fid din, Suratul Mumtahina. Ọlọ́run ọba àlekí ara sọ pé gbogbo ẹnikẹ́ni tí ó bá ti gbógun tì yín, gbogbo ẹnikẹ́ni tí ó bá ti gbógun tì yín, walam yukhrijukum min diyarikum, kò lé yín lu yín, kò dẹ̀ gbalẹ̀ yín, kò lé yín lọ́dọ̀ àwọn ọmọ yín, kò sígun wá bá yín, kò bá yín jà. Ọlọ́run ní antabaruhum, ẹ máa ṣe dáadáa sí wọn o, wa tuqsitu, kẹ̀dẹ̀ máa ṣe déédéé, inna Allaha yuhibbul muqsitin. Ọlọ́run bá fẹ́ràn ẹ̀ bá máa ṣe déédéé. Ìyẹn lọ́fà tó fi lè rí pé ibi táwa bá ti ń gbé, gbogbo ibi táwa bá ti gbé, bí Christian bá ń bẹ́ ń bẹ́, kò lè rà wá sọ́tà láyé láyé, kò lè rí asọ́ta, kò lè rí asọ́ta. Àgbọ́yé ẹ̀sìn wa kò sọ yí pé àtàwa ni wọ́n ní amúra lẹ́dẹ̀. Kò síbi tí ò ti sọ̀daràn. Ọ̀daràn ń bẹ́nu ẹlẹ́bọ, ó ń bẹ́nu Muslim, ó ń bẹ́nu Christian. Ọ̀dà Christian tá a bá ń sọ̀rọ̀ rẹ̀, wọ́n pín sọ́nà méjì. Àwọn kan ló wá kó alẹ́ rú yìí. Ṣé tó bá tún attempt àti kó alẹ́ rú, àmọ́ wọ́n ràn gbogbo ọmọ Nàìjíríà àti ọ̀jẹ́ Musa àti èsì Muslim kò ní í gbà ẹ̀ lè kó alẹ́ rú mọ́. Kódà bó ṣe pé Muslim náà lọ fẹ́ kó alẹ́ rú, ànígbà dúró sí ààyè ẹ. Àti àbójúgbàgbé pé Al-Qur'an kò fààyè gbà kí wọ́n lọ fọ́ọ̀sì ẹnìkan ṣẹ̀ṣẹ̀ náà. So nígbà kan o, wọ́n colonize wa o, wọ́n pa Muhammad Zahiru, the last caliph fún Sultan Sokoto. Àwọn èèbó tí wọ́n jẹ́ Christian tán colonize wa ni. Bó wàá làwọn Christian Nàìjíríà yìí tá a jọ ń gbé pọ̀, that is Christian lẹ́ẹ̀kejì, Christian ètí ń jagun oní crusade, tí ń jagun ọ̀tọ̀ ni, tí ń gbógun tì ọ́. Bẹ̀tà àwọn Christian yìí tá a jọ ń gbé yìí tó pé tí wọ́n tó bí wa ni wọ́n ti wà, àwọn àtàwọn bàbá wa jọ ń gbé. Ẹ̀gbọ́n lè wà lókè kó máa gbé òkè, kó wọ́n jẹ́ ìmáàmù mọ́sálásí, kí àbúrò máa gbé family house ní sàlẹ̀, kó wọ́n jẹ́ pásítọ̀. Àárí bí wọ́n ti lọ sígun bára wọn rí. Ọlọ́run láwọn tí ọba ti bá yín jagun, ẹ gbọ́dọ̀ bá wọn jagun. Kí ló wàá fẹ́ sọ? Àbò lè tọ́ka ibi tá a ti lọ bẹ́ẹ̀ nìkan jagun nítorí pé kì í ṣe mùsùlùmí, ọkọ̀ ojúwe rẹ̀. Bọ́wọ́ bá jẹ́ ẹni tí bá máa ń ṣe bẹ́ẹ̀, ọlọ́pàá yóò ti gbé anlẹ̀, ìjọba yóò ti fòfin dè wá. A sì ní ṣe ewọ́ sí ní àwọn máa ń ta kò ọ̀dọ̀ tó la mẹ́wàá. Àìmọye program tá a ṣe lórí Boko Haram tá a fi rọ́bìsì wọn. Gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ máa sọ̀rọ̀, máa sọ̀rọ̀ bí ẹni tó ní làákàyè. Wo níta fẹ́ jẹ́ kó yí ọ dáadáa ni wípé Ó lè máa bí inú àní support yín láéláé lórí Yorùbá Nation yín tẹ́ fẹ́ dálẹ̀. Àpòyàn ni ẹ fi ń parọ́ ọmọ wa káàkiri. Tọ́lá yìí, irú tó ṣe fídíò tó ń tàn káàkiri, ebi Yorùbá Nation, ebi Yorùbá Nation láti jọ ń jà. A sì sọ fún pé ẹ fail, ṣé ẹ fail? Ẹ ti fail dọ̀run dàlìkìámọ̀. Tá a bá dẹ̀ tako Yorùbá Nation, àmọ́ tá a sọ, ẹ fẹ́ pa wá ni, ẹ fẹ́ pa ọmọ Yorùbá ni, ẹ fẹ́ ká lọ jàjà tá a lè win ni. Máa gbọ́, bá méjì lọ̀rọ̀ Yorùbá Nation. Tó yẹ pé Yorùbá Nation yìí ni ẹ̀yin tí ẹ wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, tẹ́ ẹ lọ mú orí olókun tẹ́ ẹ fi síbi flag yín, tẹ́ ẹ mú orí olókun òòṣà tẹ́ ẹ fi, ó lè rí Christian tí ó gbà wọlé, ó dẹ̀ lè rí Muslim tí ó gbà wọlé. Tó yẹ pé Christian ló wá wà behind the Yorùbá Nation, á takò bá ṣe takò ẹni. Tó yẹ pé oníṣẹ̀ṣe ni, á takò bá ṣe takò ẹni. Tó yẹ pé mùsùlùmí ni, á takò bá ṣe takò ẹni. Á fààyè gba Yorùbá Nation kan. Àwa nta ń support ní Nàìjíríà òde òní, a wà pẹ̀lú ọlọ́pàá. I believe pé ọlọ́pàá wà mọ́dàmọ́ tí wọ́n ti ń protect one Nigeria, tí ń protect òfin tí wọ́n fi gbé Nàìjíríà kalẹ̀. Ọlọ́pàá wà ní àwa la ní nǹkan wa, a máa support wọn against yín. Ta lọ́lọ́mọ ogun? Ẹ̀yin kọ́lẹ̀ lọ́mọ ogun kẹ́ tẹ́ ẹ lọ sí government secretariat ní Ìbàdàn, tẹ́ ẹ kó nǹkan ìjagun yín lọ. Ìjọ olórí táwọn àdánrú èyí ń wò ẹ̀yin mọ́ ọmọ yín dáadáa, mi ò ní dákọ̀ rẹ lórí fídíò. Àjọ takora wa bọ̀ lórí ọ̀rọ̀ Yorùbá Nation, ló fi lọ mú bàbá kan ní wòǹbí lóní ẹ máa parọ́ mọ́ ẹ máa nítorí pé lówó ọ̀ support Yorùbá Nation. Ẹ já dìbò fún Tinubu, president wa lọ́wọ́lọ́wọ́ báyìí ní dáwà tàwọn náà sì support ẹ̀ tí mo pariwo pariwo, fídíò rẹ̀ pọ̀. Mo dẹ̀ sọ fún pé gbogbo tẹ́lẹ̀ ẹ̀ ṣe, Tinubu ó wọlé, ó sì wọlé. Kódà mo ní àwọn nǹkan tí ó ṣẹlẹ̀ yìí yóò nira, yóò gbóná. Study ni àwa máa ń watch everything, a máa ń monitor everything, a máa ń study everything, a dẹ̀ máa ń ronú sí i pé kí ló yẹ kọjọ́ náà àbáyọ. Àwọn yìí ṣe dẹ̀dẹ̀rìn rárá. So nígbà èyí tí ń bí inú nù lẹ́wọ́ afẹ́fẹ́ máa gé ọ̀rọ̀, ó lè rí ọlọ́pàá kankan tí ó mú wa, torí wọn èsè gọ̀, wọn èsè dẹ̀dẹ̀rìn tọ́wọ́ àmọ́ parọ́ fún wọn, wọ́n wádìí. Sórí bó ṣe rí wọn máa ṣe ń káàkiri, wọn mọ táǹsì. Àwọn èsè yẹn tán kọ̀rọ̀, wàláhì tàláhì súnmọ́ bíláì ilà wà á ní nǹkan kan tọ́jọ́ kọ̀rọ̀. That is principle tààwọn ntí àbá ti lè ṣe ń gbangba, àní ṣe ń kọ̀rọ̀. Ntá a bá ń ṣe ń kọ̀rọ̀, wọn mọ̀. Kí ló dé? Nítorí wípé Islam òtítọ́ ni, àti kọ̀rọ̀ ẹ̀ àti gbangba rẹ̀. Lórí pé ká defend ara wa, wàláhì, tí kò bá sí ọlọ́pàá Nàìjíríà, tí kò sí sọ́jà, tẹ́yìn wá mú tẹ́ wá ń kọ́bọn, àwa náà wá ọ̀nà láti get ìbọn táwọn náà máa kọ́, torí àlẹ́ lómi tí ó defend wa mọ́. Bẹ́ẹ̀ tófin bá wà tí ò ní fún yín láyè, tọlọ́pàá bá wà tí ó lo òfin, sọ́jà wà tí ó defend rẹ̀ náà, kí á ní ní tó kù ní pé kájọ dá sóṣèlú yìí, a sì jọ dá sí ni, àjọ mọ president ni. Ó ní iye àwọn tí mo lọ rí bá north yìí pé ẹja manage Tinubu lónìí olónìí, wọ́n mọ̀ mí. Àjọ ń ṣe gbogbo àti federal o àti state tower. Ọ̀rẹ́ gómìnà làwa o. Gómìnà tó lọ́run bá ti gbé níbẹ̀ báyìí, á sọ̀rẹ́ ẹ̀. Kí ló dé? Bóun nílùú tí a ó ṣàṣe dàgbàsókè lọ́kàn wa. Àwọn ìbá àbẹ́nà kan sọ̀tá o, ọkàn fọwọ́ gbálẹ̀ lásán ni. Gbogbo tó lọ ṣe fídíò mi tó burú jù tó ń ṣe lọ, ọ̀n tara rẹ̀ jẹ ni. Ó rò bí àní làákàyè. Bá a bá tiẹ̀ fẹ́ ní làákàyè, èèyàn máa tẹ̀lé ntàlù Kùránì wí, ọmọ tẹ̀lé àdìsí wí. Alẹ́ yìí yẹn mẹ́jọ òwú yín lójú. Islam ò kì í ṣe ọ̀daràn. Gbogbo tẹ́ ẹ̀ máa ń rí, tẹ́ ẹ̀ máa ń kà, wọ́n máa ń kà, tẹ́ ẹ̀ máa ń sọ fún yín nípa ìtàn pé Islam ó sà máa jagun ni. Má gbọ́ lọ́dọ̀ ọ̀dẹ̀ tí ń source information, source history. Tó bá ti lè jẹ́ pé ọ̀tá ẹ̀sìn ni, ìsọkúsọ ni ó sọ. Lọ bá ẹni ó lẹ́sìn kọ́sọ̀tàn rẹ̀, mọ́ lọ bọ́ta kọ́sọ̀tàn wa. Nígbà bá lọ kàkàkùkà, bó ló ṣe ní mọ̀ wí ìkú wì, lọ kà lọ́dọ̀ àwọn tó nìtàn. Àwa òsì ní pa irọ́. Tó bá ń ṣẹlẹ̀ lásìkò ni láàsọ. So nípa bẹ́ẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ máa fi ìrújú síbi ọ̀rọ̀ jihad, jihad tó mean iná ni wípé bí ẹlẹ́bọ bóun náà ṣe máa ń kó oògùn jọ, tí ó kó bọn jọ, àdá, gbogbo rẹ̀, idà láyé àtijọ́, láwọn tí ń defend ara wọn o, yàtọ̀ sí àwọn tí wọ́n tún ń lo agbára náà láti yan ara wọn jẹ. Mi ò yin àwọn tí ń yàn yàn jẹ o. Ẹ̀yẹ ẹlẹ́bọ náà máa ń defend ara yín. Ó jẹ́ pé ntọ́pọ̀ jù nù yín bí kẹ́ máa ja ogun tí ò ní mí ní Ìtọ́lọ́run ò fún yín láàyè rẹ̀ mọ́ ń ṣe tọ́lọ́run bá ti sọ pé kí Nàìjíríà tuntun wà, kò fún yín láàyè rẹ̀ tí ètò bẹ́ẹ̀ mọ́. Iná làwa ní wípé kápẹ́ bá tiẹ̀ wà rọrùn, Nàìjíríà bá wá fọ́ o, wọ́n bá ní kó kálukú ọmọ lọ o. Kìí sẹ́yìn oní Yorùbá Nation ìlàwọ́ tẹ̀lé ebi àwọn kan ló gbá ìjọba lọ́wọ́ mú báyìí. PDP ní ń darí Ọ̀ṣun, PDP ní ń darí Ọ̀yọ́ State, APC ní ń darí Ògùn àti Lagos. Àwọn náà láàbí léèrè ibo là ń lọ. Kìí sẹ́yìn tẹ̀ ń wọ́ọ̀dì káàkiri, tẹ̀ ń lọ secretariat mélòó ni yín? Ọmọ yẹn tí àwọn olóṣèlú yẹn ní word by word, unit by èèyàn mélòó ní ń tẹ̀lé ẹ̀yìn tẹ̀ pé ayé Yorùbá Nation? Ebi tí ń bí inú nù pé lọ́dọ̀ mi ẹ̀ lọ́jọ́ iwájú bẹ́ẹ̀ ṣe lónìí. Tí ń bí inú lẹ́fí ń lọ hun oríṣiríṣi fídíò tí ò ní ìtumọ̀. Ẹ gbọ́ dáadáa, àwọn òkè sọ̀dẹ̀ alájú àmọ́ orílẹ̀-èdè wa dáadáa, a sì mẹ̀sìn wa. Ọ̀rọ̀ tí wọ́n sì ń sọ ìkéṣe kí ọ̀rọ̀ bó ṣe rí gẹ́lẹ́ ni mo ti ń sọ. Nta ní àní ni, nta àní àní ní. Kò sí ẹnì kankan tó lè sọ pé nta ní àgbọ́dọ̀ ní. Mọ́dàmọ́ tá a ní tó bá ti lè láàyè ní òfin. Sórí èyí tí wọ́n bá sọ pé ẹ gbọ́dọ̀ ní èyí, àwa gan ò ní débẹ̀. Bóyá lọ́mọ yìí pé àwa náà ní lọ́ọ̀yà lọ rẹ̀rẹ̀rẹ̀rẹ̀rẹ̀rẹ̀. A ní nẹ́tíwọ̀kì àwọn lọ́ọ̀yà níbí nílẹ̀ Yorùbá tá a wà yìí, tí èdè north, tí èdè àgbáyé. A wà nínú àjọ aládàáni NGO tí ń jà fẹ́tọ̀ ọmọnìyàn lágbàáyé. Tó tá fẹ́ jàjà àgbáyé, tá gbé ìjọba kan lọ sí kóòtù àgbáyé, mi ò ní kúrò níbí tẹ́ fi rí àwọn tí ó dìde rẹ̀. Ní táwa mọ̀ òun ni pé ká má yànyàn jẹ, ká má ṣèkà, ká má pààyàn. Àwọn èèyàn mélòó làwa pa? Ẹ mọ̀ iye àwọn ọmọ tẹ́ ti sọdọ̀ lórí burú látara tẹ́ ni wọ́n lọ rè kojú ìjọba olórí burúkú tẹ́ ń bá yé àwọn ọmọ ọlọ́mọ jẹ́. Àwọn tẹ́ jẹ́ tẹ́ yẹ kẹ́ jẹ́ pé wọ́n lọ máa kàwé, kí wọ́n lọ kọjú mọ́ṣẹ́ wọn, ẹ wá kó bọn lé wọn lọ, ẹ ká sọ sọ́jà lé wọn lọ, ẹ ní Yorùbá Nation kan. Ibi gbogbo yín náà ni ẹ ń ṣe bẹ́ẹ̀. Kò sí kankan mi ní òṣè bẹ́ẹ̀. Àṣírí àwọn èèyàn tú nítorí pé wọ́n fẹ́ bẹ́, wọ́n fẹ́ sáré gba wájú mọ́ yín lọ́wọ́, kí wọ́n lè gba owó mọ́, wọ́n lè lówó ju yín lọ. Bí wọ́n nítorí owó tí wọ́n ń pọ̀mpù fún yín, ẹ̀yin tẹ́ ẹ̀ ronú jinlẹ̀ tó ọpọlọ yóò débi tó yẹ kó dé. Ìwó ò bá yín lọ. Ibi Nàìjíríà bá wà ní Ìwó wà, ibi tí ọba bá làákàyè mu tálàáfíà ọmọ Yorùbá tí ó wà náà ní Ìwó wà, ibẹ̀ lọ́ba wa náà sì wà. Kò sí nǹkan. Olúwo òun ló ní ọlọ́pàá, ọlọ́pàá àlù ẹ̀ òun ló ní. Àwọn ọlọ́pàá tí àìsí ìsojú ṣáájú táwọn ọ̀gá wọn bá fún wọn ní ọ̀dà rẹ̀ léyìí tó bófin mu ni wọ́n máa ń ṣe. Olúwo tó bá yẹ pé ọba lọ́mọ ogun, ọlọ́pàá ó ti sọ, àwọn ìjọba náà ó ti sọ, ọlọ́mọ ogun ọ̀gá gbogbo tó ní náà nù. Ọba yín sọ̀rọ̀ kọ́ sọ̀rọ̀ ṣé nítorí pé kọ̀ọ̀bá yín ṣẹbọ làgúndínù gún wàlẹ́ àbí ẹ lọ́ọ́ dúró ti yín níbi ẹbọ yín kẹ́ ẹ máa ṣe, káà náà sì dúró níbi tí a ká máa ẹlẹ́bọ ọ̀n bẹ́ẹ̀ lù tí a gan kó àwọn gbọ́ dáadáa lọ́dọ̀ mi tó rí ọ̀n bẹ́ẹ̀ nu eléégún tí máa béèrè owó lọ́wọ́ mi pa bàbá kọ̀mọ̀ sí tá a jẹ́ mọ́ ni ọ̀n bẹ wàláhì tàláhì tọ́ba wọn ò ní sọ̀rọ̀ rẹ̀ síta, wọn ò ní sọ̀rọ̀ wọn síta. Kì í ṣe ẹnìkan, kì í ṣe èèyàn méjì, kì í ṣe mẹ́ta, kì í ṣe mẹ́rin ń sì fún wọn torí Islam ní ká máa ṣe dáadáa sí ẹni tí ò gbógun tì á. Tọ́ ìwọ tó gbógun tì á nínú bí àtẹ̀lé ọlọ Yorùbá Nation ẹ sì fẹ́ẹ̀lì ni ọgbọ́ Yorùbá Nation ẹ fẹ́ẹ̀lì, kò sí kàkà ẹ kà máa pariwo bẹ́ẹ̀ ṣe ń pariwo lásán, ẹ máa gbó. Tó bá dọjọ́ tí Nàìjíríà ọba pín, kápẹ́ ọba pín ni ọlọ́mọ pín, ọlọ́mọ dàrú o, ọlọ́run ọjọ́ wà lẹ́yọ̀ kan tó wáyé. Àmọ́ tí ọba rọ̀ wá lọ́rùn mọ́ tó ń kálukú wọn á jọ á jókòó bó o láti lọ lálàáfíà ìta tó wu àwa nù. Tó bá dọjọ́ nǹkan kì í ṣe ẹ̀yin yìí ni ẹ decide fún aláyé àtìláyé. Àwọn tó wá ń lu ìjọba yìí náà tí wọ́n ní structure tó ní meaning, tí wọ́n wà ní ward by ward, unit by unit, ẹgbẹ́ òṣèlú, àwọn náà ni ó jókòó. Ó ní majority aráàlú ń tẹ̀lé wọn mẹ́yìn nítorí owó owóróbo kan tí wọ́n kàn fi ránṣẹ́ sí yín láti abroad lọ́jọ́ kí wọ́n kálukú yín náà bọ́ sórí íńtánẹ́ẹ̀tì. Yorùbá Nation orí íńtánẹ́ẹ̀tì náà ni ó wà tálíkì àmì ètò. Àmọ́ àtọ́ wà long ground òun náà láàfẹ́jú sí láàpò gbogbo àwọn mọ́ọ̀mù, àwọn pásítọ̀ tó rí iná àtẹni ọba tọ́lá nílà kí inú ṣẹ̀ṣẹ̀ ni wọ́n jọ pé mítìn bó la ṣe ṣe o, bó la ṣe pín o, bó la ṣe ṣe o, á sì jọ yọjú sí ni pé ẹnìkan wà máa làlẹ́ alọ́ ẹ pè jókòó, ẹlẹ́bọ nìkan ni ó wà ń bẹ, kò ní sí Muslim bẹ́ẹ̀, kò ní sẹ́lómi bẹ́ẹ̀. Àbẹ́ pè jókòó, ẹ̀yin méjì lẹ́ wà ń bẹ, kò ní sí Muslim bẹ́ẹ̀. Irú ìjókòó wọn àní faramọ́, àjọ jókòó báyìí nígbà tó Ọlọ́run ti ní kádàrá oko èyí tó yẹ pé ìyẹn gan ò sí possible ní tó fẹ́fọ́ Nàìjíríà náà ní bá a ṣe wà lẹ́yọ̀ kan. Ó ní tí Yíbò máa ṣe tá à ń jàǹfààní ẹ̀, Ó ní táwùsá máa ṣe tá à ń jàǹfààní ẹ̀, ó ní tí Yorùbá máa ṣe tá à ń jàǹfààní ẹ̀. Àǹfààní àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí ẹnìkan ní tẹ́nu mi ò ní tán papọ̀ lọ́jọ́ Nàìjíríà ò máa dán. Corruption tó rí bá a lọ sí Nàìjíríà pín, tí Haúsá lọ ibi tó lọ, tí Yorùbá lọ, corruption wọn tó continue torí èèyàn ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Èyí ẹ̀yin tẹ́ gbọ́dọ̀ yín Yorùbá nìkan, èyí gan máa jíra yín lówó, ẹ̀ máa parọ́, kẹ́ ẹ̀ máa gbára yín, ẹ̀ ń gbára yín tó ní ti fídíò rẹ̀ sí wà. Ẹ̀yin náà lẹ ń búra yín lé lórí lẹ̀ ń kéde rẹ̀. Gbogbo ẹ̀ láti gbára yín náà ni. Ṣé corruption ẹ̀yin tẹ́ fẹ́ gbà wá lẹ́nu, ṣé olùgbàlẹ̀ lẹ́yìn àbí nígbà tó bá tún yá ní ìsìnlẹ̀ tó lẹ́yìn náà tó start corruption tí náà? Ìwà àwọn èèyàn ní corruption. Solution rẹ̀ dẹ̀ ni wípé àwọn èèyàn náà ni yóò túnra wọn ṣe. Wọ́n ń bá ìwọ nǹkan kálukọ́ lọ túnra ẹ̀ ṣe. Tá a bá túnra wa ṣe, bí ó sì máa lọ ní ṣe ń lọ yìí. Ọ̀tún kálukú bá ti decide pé ah, kíní tó fẹ́ pa wá yìí, ẹ má jẹ́ ó pa wá. Corruption yìí, ẹ má jẹ́ ó pa wá. Corruption kì í ṣe solution rẹ̀ ní Yorùbá Nation. Tá a bá lọ Yorùbá Nation, a kàn máa jagun ni, a máa para wa, la máa ṣera wa léṣe. Ọlọ́run ní jẹ́ àrí Nàìjíríà tí ẹ̀gbọ́njú bá ń lọ, wọn ó kó yín ni tí wọ́n ó tì í mọ́lé. Ìdínú tí ẹ fi ń parọ́ ọmọ wa, irọ́ ni gbogbo yẹn o. Àdẹ pé mùsùlùmí kankan pé kó lọ máa bá ẹlẹ́sìn mi jà, a'udhu billahi minash shaitani rajim, ọ̀tà kẹsìn tí a gan. Bẹ́ẹ̀ náà ni a sọ wípé ìkórìíra tí à ń sọ ni pé kò sẹ́ni tó Muslim tó bá jẹ́ Muslim ni kò ní like Christianity. Christian táyé pé original Christian kò like Muslim. Ṣùgbọ́n nínú ẹ̀sìn wọn ní ìtọ́dá mi lójú, yẹn sọ ìtọ́dá mi lójú ẹ̀sìn tàwa, nítorí pé àfẹ́ràn ẹ̀sìn wọn ni òjá ṣẹ̀sìn wọn. Àmọ́ ìyẹn ò sọ pé ká máa sígun bá wọn, àlàyé láàṣẹ fún wọn ni. Tọ́mọ ọmọ wa tá a bí nísìn, tọmọ yẹ tó bá bẹ̀rẹ̀ sí máa fa bàtà ṣeré, a like àbàtà wọn tí wọ́n á sọ pé a wà mú láàmú lábàájú mu rárá, a wà mú pé a like àbàtà yẹn, àwọn oníbọ̀ fi ṣeré, ìwọ náà sì gbọ́dọ̀ fi ṣeré mọ́. Ọ̀yá, àlàyé rè, àlàyé rè, àbá sọ̀rọ̀ á kọ̀. Bẹ́ẹ̀ náà ni ìgbà tí ẹlẹ́sẹ̀ kan tá a fẹ́ràn ẹ̀sìn rẹ̀, a fẹ́ràn ẹbọ bẹ́ẹ̀ ṣe rí àwọn, a fẹ́ràn Christianity, àwọn náà fẹ́ràn àwa náà, wọn kálukú ọ̀jọ̀ fẹ́ràn ara wọn. But nítòfin Islam sọ ni pé ká gbégbé àlàáfíà, a gbọ́dọ̀ lọ bá wọn jà. Kí ló wá ní ká ṣe? Ní a bá wọn sọ̀rọ̀, ká pè wọn ní tá a gbé lọ́ọ̀rì ìtẹ́ gbé lọ́ọ̀rì ìdí tá a fi sọ pé kò dáa rè, kò dáa rè. Tá a bá wá gbà, wọn jọ ìwà. Tí wọn bá ti wá gbà, ẹ gbọ́dọ̀ mọ̀ sí dáadáa sí ń gbà wọn bá ti gbógun tì í. Ẹ̀yin tí inú ń bí iná lẹ́yìn tẹ́ rò bí tẹ́ ẹ bá ti débẹ̀ báyìí, ẹ wo mọ́sálásí ni, ẹ pàlẹ́ kíwúrẹ́, ẹ ní jẹ́ kí Islam ò gbérí mọ́. Ẹ̀yin ni ẹ̀rù ń bà. Èyí táwa sọ fún yín pé àwa gbọ́ àlàyé o, àní gbà fún yín. So irú yín ọ̀ wà ní máa pè wá pé káwọn ká lọ Yorùbá ní sàkà wá tẹ̀lé yín láéláé. Olóṣèlú, ebi olóṣèlú ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tá a fi ń lọ ilé kí wa successfully, tá a fi ń ṣẹ̀sìn wa successfully. Ìgbà míì tẹ́ bá kò sí lọ́ǹṣì mọ́sálásí, ìtọ́lọ́mbá ní ọgbádùn nù wọn yóò fi owó lẹ̀. Olóṣèlú ò rí, kò sí tọ́kan olóṣèlú pẹ̀lú pé wọ́n lọ church, wọ́n lọ mọ́sálásí, wọ́n ṣẹ̀ṣẹ̀ sádìbò fún ni. Àwọn èèyàn san ju ẹ̀yin burúkú tẹ́ fẹ́ máa da Nàìjíríà láàmú àtàláfíà rẹ̀ lọ. Ìdí tá a fi support yín nìyẹn o. Ọlọ́run yóò wà pẹ̀lú wa o. Al-jihad òun míì pé kán lọ máa sun ibì kan náà, máa pa ẹlẹ́sìn ní àwọn máa gbógun tẹlómi. Àwọn òsì wí bẹ́ẹ̀, àṣẹ ní wí bẹ́ẹ̀ láìláì. Èyí tó òṣèlú bá pa nítàn, ìtàn ni, kò sì kọjá tàn. Bó ṣe rí mo sọ gbogbo ìtàn bí àwọn Haúsá ṣe wá ìlú Ìwó, wọ́n kọjá wò, wọ́n kọjá lọ́dọ̀ ọba, wọ́n lọ sókè ìsàjì. Question tí mo fẹ́ bi ọ́ léèrè, nígbà wọn ń bọ̀, wọn ò pàdé ilé igbó, wọn ò rí kúta, wọn ò rí wò, wọn ò rí àwọn àdúgbò yòókù lẹ́gbẹ̀gbẹ̀, àṣàmú ń bẹ́lẹ̀. Nígbà wọn ń bọ̀, kí ló tí wọn yà àṣàmú, tí wọn yà lé igbó, gbogbo àwọn ìlú tọrọ kiri ká òkè ìsàjì, kí ló tí wọn ò débẹ̀? Kí ló kàn kí olúwo tó lúwo náà ní àwọn tó wà ní òkè ìsàjì tí wọ́n ń ṣe olúwo tó nílẹ̀ ò mọ̀ sí. Wọ́n ń tírèèni ẹni tí ó bá Fúlàní Haúsá jà, làwọn náà wá tọpasẹ̀ wọn débẹ̀. So bá àmọ̀tán ni. And ìtẹ̀ yìí ìgbà ńlọmọ ọmọ gbé wọn òbí ẹnìkan dá Haúsá kan ò lè gbé bọ́ nísìn kó wá sọ pé òun bọ̀ wá sí ibì kan, àbí Yorùbá kan ó lóun lọ sí ìlú wọn kan. Ìgbà táwọn kan ń fọ́n bù pé àwọn lọ Ìlọrin, Yorùbá ló ní Ìlọrin, àwọn lọ gba Ìlọrin fún Yorùbá. Èmi orí afẹ́fẹ́ tí wọ́n ti sọ náà nígbà tí ìsìnkú àlọ́ ọlọ́pàá, àní sọ́jà, àníjọba. So àwa kan sọ tán, a fi ń sọ nípa pé mùsùlùmí làwa, ọmọ ìyá kan náà sì làwa àti north. Mùsùlùmí ni wá, wíyí sí mùsùlùmí tó rí rẹ ti burú tí wọ́n máa bá ọmọ ìyá rẹ̀ ṣọ̀tá. Mùsùlùmí ò fẹ́ mọ ẹ̀yàmẹ̀yà.
Especially ẹ̀yàmẹ̀yà tí ó bá mú kí àlàáfíà ìlú ó dàrú, tí ó ta ẹ̀jẹ̀ sílẹ̀. Àwọn tó wá sókè sáájì bí wọ́n ṣe pánú tàn, ta ni a bá wá? Kí ló dé tí wọ́n yà lómi tó yẹ pé ibẹ̀ wọ́n wá? Torí pé bẹ́ẹ̀ yẹn wọ́n ń tírèèni àwọn tí ń lọ gbógun tẹ àwọn míì lànà. Nígbà tó ń gbógun tí yàn mọ́ rí tí wọ́n pé wọ́n gbógun tì ọ́ náà, a sì ní wọ́n right yí pé wọ́n lọ bá ẹni tí ń gbógun tì wọ́n, wọ́n lọ bàjà. Èyí ò sára Yorùbá, àjọ jẹ́ Yorùbá ni. Yorùbá ò lè fẹ́ máa sọ̀rọ̀ nípa rẹ̀. Ìwọ lọ jẹ́ Yorùbá ju àwa lọ ni. Ọba odidi ìlú Ìwó ọmọ sí tí ń ṣe ń bẹ̀ lọ́jọ́ wọn kí Olúwo pé bàbá àkànní àkéyín lásán ni o. Wọ́n dẹ̀ sọ fún pé àwọn tí wọ́n gbogbo ń kálukú ló sì mọ̀ pé wọ́n ń kàǹpù síbẹ̀ nítorí bẹ́ẹ̀ yẹn takété nínú igbó ni. Ìlú táwọn ó túgbé o, torí pé rebellious ti ń ṣe. Táwa sọ̀tàn bẹ̀ lọ́wọ́ ní ẹ̀wò ó ń gbìjà Haúsá. Táwùsá bá ráìtì á gbìjà rẹ̀. Nígbà Haúsá fún wa níbò ní èsì tí Tinubu wọlé, àṣegbà àṣesọpá àfẹ́bò rẹ̀. Ibi Haúsá bá ti right, á support ẹ̀. Ibi Yorùbá ti right, á support ẹ̀. Ibi Haúsá bá ti wrong, á ní support ẹ̀. Àmọ́ gbogbo yìí náà, ìtàn la máa ń pa lásán. Ìtàn yìí ọmọ lè repeat ara ẹ̀ ní ẹ̀sẹ̀. Nàìjíríà ti yàtọ̀. Nàìjíríà ọ̀làjú la wà yìí. Nàìjíríà òfin. Ìgbà yẹn, ìgbà tí ò sófin ni, ìgbà tí ò tí ì sírú ọlọ́pàá, sọ́jà, media tó kálukú ọmọ ta ni ń ṣe tí ọ̀dà, ta ni ó ṣe tí ọ̀dà, kò sí adájọ́ tí ọ̀dà. Wọn kálukú kan lágbára léra wọn lórí ni. So tá a bá pàtàn dé bẹ́ẹ̀, tí ń bẹ́nu ẹ̀ náà ló fi lè tu nítumọ̀ míì, kò nítumọ̀ míì tí ń bẹ́nu ẹ̀ náà ni. N tó rò sí a ni pé ó pa wá ń jọ kan, ó gbógun tì á, ó pa Islam rẹ̀ ń wò, ó pa Islam rẹ̀ ńlẹ̀ Yorùbá. Ṣùgbọ́n gbà tó tún wá tún wa wò báyìí wá ní ká àwọn bófìtì yóò ní gbà o, ẹ̀rù fi ń bọ̀ ló fi lọ gé fídíò pé àwa ń gbọ́. Àìmọye eléégún tí mo wẹ̀ sí Islam, ibi wà ní wọ́n rí. Àìmọye ẹlẹ́bọ̀sẹ̀ àní kèfèrí, ẹni tí èyí ṣe mùsùlùmí tó gba Islam látọwọ́ wa, ibi wà wá wọn rí. Wọn ò ní abá wọn jà ní wá lù tá a wà yìí kó wá fọ̀rọ̀ wá wọn lẹ́nu o. Ogun tí dèdè kan sọ, ogun ológun kan tán á bá wa jà tán lọ, ebógun òṣèlú lásán ni. A ní dìbò fún lágbájá ní bàbá kan tí ń tú àwọn olóṣèlú jẹ lọ́lọ́ háyà àwọn eléégún wa ní Èkó, OPC látẹ̀kọ́. Wọ́n mú mẹ́mbà OPC kan pẹ̀lú ID card ẹ̀ tá a fi lọ́lọ́pàá lọ pẹ̀lú ID card ẹ̀, ó dẹ̀ jẹ́wọ́. Àtàwọn kan láti Ìbàdàn, wọ́n kóra wọn wá, wọn làwọn á fẹ́ bá wa jà ní yíṣù tó yẹ pé wọ́n fẹ́ pa eléégún. Bó ṣe bẹ̀rẹ̀ gan nù, àwọn ọmọ tọ́ọ̀gì fẹ́ wọ́n nà án, bóyá òun náà sì ń tí ọ̀dà sí ní. Àmọ́ àwa la wá, àwọn brọ́dà tààwù lọ wá lọ gba eléégún yẹn lẹ̀. Wọn àwọn kan ti háhé ẹ̀kú ẹ̀ ti fẹ́ sáná sí à mọ́ sáná sí àgbà ẹ̀kú yẹn náà. Àwa àtẹlégún àti ẹ̀kú rẹ̀, àwa sìn lọ police station làwọn ọlọ́pàá fi escape ẹ̀. Eléégún yẹn sì débẹ̀, òun náà sì kọ́ ọ́ lẹ̀ bẹ́ẹ̀ pé àwọn tàwọn ló ṣe fún wọn, ọba pa àwọn, kódà wọn bá tún sun ẹ̀kú òun ná, àwa la dáàbò bò òun. Torí kí la fẹ́ sun ẹ̀kú yẹn náà? Tá bá sun ẹ̀kú yẹn náà, ṣé kò ní sẹ́ ẹ̀kú mi? Kí la fẹ́ pa sí? Tá a bá fi ilẹ̀, ṣé kò lè gba Islam ni? Bí ó bá sì gba Islam, ṣé threatening wo lọ́jẹ́? Kò pa wá, kò bá wa jà. Tó àwọn ọmọ tọ́ọ̀gì, àwa kàn sí ìfọ̀ ẹ̀. Gbàtọ́ Ọlọ́run ó ṣe pabambarì, alágbà gàgà fúnra rẹ̀, ó káwọn eléégún kan lẹ́yìn, wọ́n wá sí police station. Àwọn ọlọ́pàá ṣàlàyé fún ẹni yẹn náà, fẹ́ nu ara rẹ̀ ṣàlàyé fún. Lẹ́yìn rẹ̀, wọ́n á kí wá ń lè wà ní wọ́n dùn. Ìyẹn ló wà pé gbà táwọn eléégún bá wa jà, alágbà ó support wọn, àwa lọ support alágbà à ń ṣe nígbà yẹn, òun ní olórí gbogbo àwọn eléégún nílùú wò. Àwa lọ support because ó ti rí pé ìjà yẹn, ìjà àwọn olóṣèlú ni, nítorí pé aláàṣẹ tẹnìkan ẹni tá a ṣe láàṣẹ tí ẹ̀hún ẹ wò. Ọlọ́run ò gbéjọba fún un láti jọ́ta tí ń dá sóṣèlú. Ẹni abáníkà wọlé bí ìdìnnìlá, Ọlọ́run èpè kọ́ wọlé. A support Buhari, ó wọlé. A support Tinubu, ó wọlé. A support Rauf Arẹ́gbẹ́ṣọlá, ó wọlé. A support Oyètọ́lá, ó wọlé. Adákẹ́ pé àwọn méjì tó tún fẹ́ dìbò nígbà tí ìjà ti wà, tá a sì dá sí tán ní tí wọ́n gbọ́ sí alẹ́ nu. Àwa ṣe sùúrù, a sì tako gómìnà tí ń bẹ́ ń bẹ́.
A sì sọ pé káwọn ọmọ support ẹ̀, Ọlọ́run sì gbé síbẹ̀, ó sì fẹ́ràn wa. Gómìnà tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ó fẹ́ràn wa. So adúwọ̀n tí wọ́n sí ni. So báwa ṣe máa ń ṣe nǹkan wa nùrù báwa nílá àtẹ báwa la nílùú wa ájọ ọba jẹ̀bọ. Gbogbo àwọn tẹ́ ń pè ń kírísítẹ́nì yìí pátá, kò sábì kan tá a ti láǹfààní síra wa, tá a ti ń jọ ń síra wa láǹfààní. Èyí tá à ń wí ni pé ìwọ tó bá ní bí ẹ̀yin tẹ́ ẹ̀ máa sọ pé àgbọ̀dọ̀ lò jáàbù, àwọn ta lọ́mọ bá sọ, ṣé orí rẹ ni wọ́n lò jáàbù sí? Orí rẹ làwọn ọmọ mi ó lò jáàbù sí? Ṣé sùkúù tí mo mú ọmọ wá, ṣé sùkúù rẹ ni àbí sùkúù ìjọba? Ní sùkúù ìjọba, ọmọ mi ó lò jáàbù. Ibi tẹ́ ẹ ti lè máa sọ pé àṣẹyìn nù, bí kò sọ pé láwọn ká yọ jáàbù lórí, àlè yọ jáàbù lórí. Ṣé àwọn ìkí ṣe ẹnìkan tí ń rúfin, àfẹnijẹ́ ọ̀pá rúfin ẹ̀gẹ́ sí wa lóko kọ́lá àná fàyè gbà yẹn jẹ́ táwọn tó rí i lọ béèrè. Kódà á tún mú ọ lọ sọ́dọ̀ àwọn tó ṣẹlẹ̀ sí. Ààrẹ àwọn Christian tẹ pé Muslim gbalẹ̀ rẹ̀, adẹ̀ lọ gbà padà lọ́wọ́ Muslim yẹn pé Christian tó nílẹ̀ nígbà pé òun ló nílẹ̀, òun ló ní òun ló rà, òun ló ṣe sọ́fì, òun ló àdẹ̀gbà bá gbà padà. Déédéé làwọn máa ń ṣe. So nípa bẹ́ẹ̀, irú ọkàn dára rẹ̀ láàmú ni ń parọ́. Ṣé irọ́ wa lè gbé ọ ni? Ṣé irọ́ ò ní jáńjọ kan? Èyí tèmi náà sọ ìtọ́ bá jẹ́ ẹ̀rọ kò ní jáńjọ kan. That is normal life tí Islam fẹ́ ká gbé. Bó o mọ̀ ní ìsìngbọ̀ bá yá tọ́ba mọ́ ọbẹ̀ rí, kódà ó tún wá kí wa, ó tún wá tọrọ àforíjì pé bàbá, àmọ̀ pé bọ́rọ̀ ṣe rí rè, àlàáfíà làwa wà fún, àlàáfíà náà láti mọ̀ kíkò, àmọ̀ cooperate pẹ̀lú ìjọba wa. Ìjọba ìtẹ́ wò bá àti wáyé àwa fẹ́ràn ìwé ò lè rí ọlọ́pàá Nàìjíríà àbíṣẹ́ officers tí ń ṣiṣẹ́ fún security Nàìjíríà tí yóò against tàwọn láyéláyé, ò lè rí. Wọ́n mọ̀ pé àwa ni ọlọ́kọ ẹ̀yìn tẹ́ fẹ́ da Nàìjíríà rú, àwa àtàwọn, because n tó yí ọlọ́pàá tó fi ní òun ò ní gbà kẹ́ ẹ da Nàìjíríà rú, Ọlọ́run ní kó yí àwa náà. N tó yí SS, n tó yí sọ́jà, ó yí àwa náà pé Nàìjíríà ò gbọ́dọ̀ dàrú, ó yí àwa náà. Nàìjíríà tá a wà ń bẹ́ẹ̀ tá a ti ń.